Bó bá ṣe jẹ́.
Ó mà ṣe o, òṣèré tíátà mi-ín tún kú lójijì. Àgbọ̀-sọgbà-nu ni ìròyìn ikú gbajúmọ̀ òṣèré tíátà nni, Olóògbé Bámidélé Tọ́pẹ́, ẹni táwọn èèyàn mọ̀ sí Òkè-Mẹ́sì lágbo òṣèré tíátà jẹ́. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 oṣù kejì ọdún yìí ni olóògbé náà mí ìmí ìkẹyìn níléèwòsàn aládàáni kan níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ lórí àìsàn ráńpẹ́ kan tó ń ṣe é. Aláròye tuntun gbọ́ pé gbàrà tí wọ́n gbé e dé iléewòsàn ní dókítà lo oògùn kan fún un pé kí ara rẹ̀ lè yá, ṣùgbọ́n tí kò sí àyípadà gidi fún un. Gbogbo akitiyan àwọn dókítà tí wọ́n ń ṣètọ́jú rẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀ ló padà já sí pàbó nítorí pé ó padà kú mọ́ wọn lọ́wọ́. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ olóògbé náà, Tony Montana Jeff, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kejì ọdún yìí pé lóòótọ́ ni Òkè-Mẹ́sì ti kú síléèwòsàn aládàáni kan níbi tí wọ́n ti ń ṣètọ́jú rẹ̀ lọ́wọ́ ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 15 lọ́jọ́ náà. Ó ní wọ́n ti gbé òkú rẹ̀ pamọ́ sínú mọ́ṣúárì kan títí di àsìkò tí ẹbí máa fi ṣèpàdé lórí ètò ìsìnkú olóògbé náà. Àtẹ̀jáde kan tó fi síta ló ti ṣàlàyé báyìí pé lóòótọ́ ni olóògbé Òkè-Mẹ́sì ti kú ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 15 lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 24 oṣù kejì ọdún yìí. Iléewòsàn kan ló kù sí níbi tí wọ́n ti ń ṣètọ́jú rẹ̀ lọ́wọ́. Àwọn dókítà tí wọ́n ń ṣètọ́jú rẹ̀ gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ọlọ́jọ́ dé. Tony Montana tóun náà jẹ́ òṣèré tíátà ní ètò ń lọ lọ́wọ́ láàrin àwọn ẹbí olóògbé náà tí wọ́n sì máa kéde bí ètò ìsìnkú rẹ̀ ṣe máa lọ láìpẹ́ yìí. Bákan náà ló dúpẹ́ gidi lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ olóògbé náà fún bí wọ́n ṣe dúró tì í nígbà ayé rẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.